Mo fẹ́ kọ orin fún àwọn mọ̀mọ́ wa, àwọn mọ̀mọ́ wa tó ń tọ́jú wa. Ah, iṣẹ́ ìyá, iṣẹ́ ìyá, ah, hey, mi ì lè sọ iṣẹ́ ìyá tán o. Iṣẹ́ ìyá pọ̀ láti inú oyún títí a fi bímọ, títí kódà tí ọmọ bá tún lọ lé ọkọ àbó gbéyàwó tán, àtúntọ́jú ẹ̀ lọ ni. Ah, iṣẹ́ ìyá, iṣẹ́ títí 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 ni. Kò ní pé mo ti ṣe tán, ah, mo ti ṣiṣẹ́ mi tán lórí ẹ o, ìwọ ló wá kù. Kò sí yẹn lọ́rọ̀ iṣẹ́ ìyá o. Iṣẹ́ ìyá títí là ń ṣe. Ọlọ́run ó máa fún wa ṣe lórúkọ Jésù. Ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ orin a fẹ́ fi bú ọlá fún àwọn ìyá wa. Okay? Obìnrin rere a máa kọ́ ilé rẹ̀, aṣiwèrè obìnrin túlé rẹ̀ ká. Obìnrin rere a máa kọ́ ilé rẹ̀, aṣiwèrè obìnrin túlé rẹ̀ ká. Ipòkípò tó wù kó wà, àyèkáyè tó wù kó dé láyé, jọ̀wọ́ má ṣe bá wọn kẹ́gbẹ́, kí lákàyè ṣe. Adé orí rẹ̀, Olúwa kò ní jẹ́ ó ṣí. Adé orí rẹ̀, Olúwa kò ní jẹ́ ó ṣí. Obìnrin rere a máa kọ́ ilé rẹ̀, aṣiwèrè obìnrin túlé rẹ̀ ká. Obìnrin rere a máa kọ́ ilé rẹ̀, aṣiwèrè obìnrin túlé rẹ̀ ká. Ohunkóhun tó wù kó ní, ipòkípò tó wù kó dé láyé, jọ̀wọ́ má ṣe bá wọn kẹ́gbẹ́, kí lákàyè ṣe. Adé orí wa, Olúwa kò ní jẹ́ ó ṣí. Adé orí wa, Olúwa kò ní jẹ́ ó ṣí. Àmín. Mo lérò pé a gbádùn orin mi. Obìnrin, Bíbélì wípé obìnrin rere, ó ní a máa kọ́ ilé rẹ̀. Ṣùgbọ́n àwọn aṣiwèrè obìnrin, kí ni wọ́n ń ṣe o? Wọ́n ń tú ilé wọn ká. Ọgbọ́n tí a ó fi máa kọ́ ilé wa, Elédùwà yóò yọ̀ǹda rẹ̀ fún wa lórúkọ Jésù.